Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ gbajúgbajà akọni òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni tí ó ti filẹ̀ ṣaṣọbúra láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn, èèyàn olóògbé Yẹkínì Ajílẹ̀yẹ, èèyàn Wàsíù Abdulwasiu Ajílẹ̀yẹ là ń sọ nípa ẹ̀. Ó mà ti tú àṣírí ńlá nípa bàbá ẹ̀, olóògbé Yẹkínì Ajílẹ̀yẹ. Bẹ́ẹ̀ ló tú àṣírí ìdí tí bàbá náà tó fi fi ìṣẹ̀ṣe àti agbára oògùn ìbílẹ̀ tó ní tó fi fi sílẹ̀ fún ẹ̀sìn Islam, tó sì tún jẹ́ kó di mọ̀ ó wípé nígbà ayé bàbá òun, nǹkan tó ṣe fún àwọn aráàta àti àwọn ọ̀rẹ́ pẹ̀lú ojúlùmọ̀ àtàwọn mọ̀lẹ́bí níta ó pọ̀ ju èyí tó ṣe fún àwọn ọmọ bíbí inú ẹ̀ lọ. Ẹ rántí pé lọ́jọ́ 11 nínú oṣù kẹwàá ọdún 2006, the 11th of October 2006, ní erinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Alhaji Yẹkínì Ajílẹ̀yẹ tí ó dolóògbé. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ilẹ̀ Yorùbá ló mì tìtì, nítorí pé bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn ògbóǹtarìgì òṣèré tíátà ilẹ̀ Yorùbá, ká tó rírin ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ó ní ọ̀rọ̀ olóògbé Yẹkínì Ajílẹ̀yẹ. Fún àwọn tí ò bá mọ̀, bí wọ́n bá ń sọ àwọn eré ìbílẹ̀ tó jẹ́ eré olóògùn, tó jẹ́ eré tí èèyàn máa ń wò tí ẹ̀rù máa ń bàyàn, tó jẹ́ eré àwọn ẹlẹ́yẹ, ọ̀gá ní ìyá múdàánú fíìmù Yorùbá fún Yẹkínì Ajílẹ̀yẹ o. Òun ló sì ṣe àwọn gbajúgbajà àwọn fíìmù bíi Nǹkan Àṣírí, Kòòtù Ayé, Kòòtù Ọ̀run, èyí tó jẹ́ pé òun ló gbé àwọn gbajúgbajà òṣèré tíátà bíi Tajudeen Oyèwọlé tí ó gba ìmọ̀ sí Abìjàwàrà bí ẹkùn, òun ló gbé wọn jáde. Kódà Ajílẹ̀yẹ òun ló gbé àwọn bíi Ìyá Gbóǹkan àti àwọn míì, Àbẹ̀ní Agbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jáde. Òun ló sọ wọn di gbajúgbajà nídìí iṣẹ́ fíìmù ẹlẹ́yẹ ní àwọn fíìmù àjẹ́ àtàwọn fíìmù tó lágbára tí ó máa ń ṣe. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ni ló mọ̀ wípé oògùn abẹnugọ̀ngọ̀ ó wà lọ́wọ́ olóògbé Yẹkínì Ajílẹ̀yẹ, ṣùgbọ́n kí bàbá náà kó tó kú àti nígbà ayé ẹ̀, wọ́n rí pé ó padà di mùsùlùmí òdodo tí Aláàjì tí kì í fi ẹ̀sìn Islam ṣeré. Kódà gbogbo àwọn tó súnmọ́ ni wọ́n mọ̀ wípé ó gba ẹ̀sìn ọ̀hún kọjá sísọ, tó sì máa ń jẹ́ ìyàlẹ́nu fáwọn míì pé ẹni tó máa ń ṣeré ìbílẹ̀ tán tó lólóògùn tẹ́lẹ̀, báwo ló ṣe wá gba ẹ̀sìn Islam tó bẹ́ẹ̀? Nígbà tí ó ń sọ̀rọ̀ tó ń tú àṣírí lórí eléyìí, ọmọ olóògbé Yẹkínì Ajílẹ̀yẹ, ìyẹn Abdulwasiu Ajílẹ̀yẹ, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Bíọ́lá Báyọ̀ tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà, jẹ́ kó di mímọ̀ pé bàbá òun jẹ́ oníṣẹ̀ṣe tó lóògùn púpọ̀, ṣùgbọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà tí ọ̀kan lára ìyàwó ẹ̀ tó ń wá ọmọ, tí ó lo gbogbo agbára ìbílẹ̀ àti oògùn tí ó ní àtọ̀dọ̀ àwọn tó mọ̀ tí kò ṣiṣẹ́, ṣùgbọ́n tó ní nígbà tó lọ sí ọ̀dọ̀ àáfàá kan tí ìyẹn sì gbé ètò àdúrà kalẹ̀, tí ìyàwó ẹ̀ bí wẹ́rẹ́ ń lọ pa ìṣẹ̀ṣe tì tó sì di mùsùlùmí, tó jẹ́ kó di mọ̀ pé òun mọ̀ pé agbára kan tó wà tó lágbára kọjá ètò òun ní, tó sì ní àtìgbà náà ìní ò ti fi ẹ̀sìn Islam.